Audio Jungle. Audio Jungle.
Eléri ibú ni ó jogún eré ibú lára bàbá rẹ, bàbá rẹ jogún eré ibú lára bàbá rẹ. Eré ibú wọn tó wá fẹ́ fi kalẹ̀ fáwọn ọmọ rẹ, wọn tó fẹ́ fi kalẹ̀ fáwọn ọmọ rẹ. Wàláhì, eléri ibú ni ọ. Sọ̀rọ̀ tí Mẹ́kàsì tí kìnìún kan ṣẹlẹ̀ rí tí Mẹ́kàsì lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ ebe lérí ibú yín náà lẹ́nu lójú kọ̀ wá sí kankan tí Mẹ́kàsì wá jà tí Mẹ́kàsì ń wí ni. Tá bá bí yàrá ìyá rẹ̀ dàtọ̀ bá máa tó pé nọ́mbà mi ká ṣe ní kọ́ọ̀sì kọ́lá pé àlífà yín sáyà sẹ́kọ̀ọ́ ní náà wọ́n tún. Ẹ bá fẹ́ ìyàwó kan, wàhálà kan. Ẹ bá fẹ́ méjì, wàhálà kan. Ẹ bá fẹ́ mẹ́ta, wàhálà mẹ́ta. Ẹ bá fẹ́ mẹ́rin, kùnú séwà sínú. Bẹ́ẹ̀ bọ́yàn gidi ṣe ń tú kinní náà nù. Eléyìí ibu ni ọ̀tán bá bí yàrá yàrá ìyá rẹ̀ dá láti bẹ̀rẹ̀ dópin. Pèmí fún nìkọ́ọ̀sì kọ́ wá jẹ́ open place, kọ́ àbójẹ́ lórí fóònù. Kí ni problem ẹ? Ẹ ń sẹ́ ẹ àdínà kó ṣe yín lápò nìbàdàn. A ní ó sọ̀rọ̀ nípa ẹni tó lù àdó. Ṣé Ìsìlámù ní àlù àdó? Eléyìí ibu alátẹnujẹ ó fún wọ́n bá rẹ̀ dínà rẹ̀.
Sẹ́rí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọlé kéwú àáfàá tẹ́ ń gbìjà yẹn, ibi tí ẹ gọ̀ sí, àfi kéèyàn máa fi hàn yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ẹ gọ̀. Anyway, fídíò wà lórí fóònù mi. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìjọba orílẹ̀-èdè yìí, mo ṣe fídíò kan kalẹ̀ sórí fóònù mi, mo dárúkọ lé kéwú kan síbẹ̀. Ọjọ́kọjọ́, ọ̀sẹ̀kọ́sẹ̀, oṣùkóṣù tẹ́ ẹ bá gbọ́ pé nǹkan kan ṣẹ̀ mí mi, ilé kéwú tí mo dákọ síbẹ̀, ẹ demolish ẹ̀. Ìjọba tó bá wà nípò tí ò bá ẹ demolish ẹ̀, Ọlọ́run ó pa á lẹ́bi irun ni. Ẹ demolish ilé kéwú tí mo dárúkọ sábẹ́ fídíò tí mo ṣe. Ẹ bi àwọn ẹbí mi, ẹ bi àwọn ìyàwó mi, wọ́n ní wọ́n mọ password fóònù mi. Èyíkéyìí ilé kéwú tẹ́ ẹ bá ti gbọ́ tí mo dákọ síbẹ̀ bóun ló ń threaten mi, àwọn ni wọ́n ń threaten mi, àwọn ọmọ ilé kéwú yẹn ló ń threaten mi, ẹ demolish ilé kéwú yẹn. Sẹlẹ sẹlẹ stupid orí yín ò pé ni. Nọ́mbà ọmọ tí ń pè mí lélẹ́yìí, ẹ bá mi pè é ẹ̀yìn yàn. Ẹ bá mi pè nọ́mbà ẹ̀ 08131690092, 08131690092, nọ́mbà rẹ̀ nìyẹn. Ẹ bá mi pè é, àgbá ìpè, ẹ bá mi rọlé lórí. Ẹ̀yin tẹ̀sí wá jẹ́ àáfàá fún ẹ pé yóò kó bá yín, wọ́n pa yín rẹ̀ ní kùkan. Ọlọ́run àtẹ́mi mi fi balẹ̀ lẹ́yìn lórí báyìí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí nì, àfi kó jásìkò Ọlọ́run ló tó. Ẹjẹ́ lórí yín ó pé èmi lẹ́ ń tẹ́tì. Oyin wà, oyin ilé ìpè wọ́n ti ra ilé yìí, so ẹni tó ní á gbé lọ fún láìpẹ́. So ẹgbà ẹ lọ pàkẹ́. Oyin sì tó kù, oyin lélẹ̀, oyin ní eléyìí náà, 09031308477, 09031308477, ó ní nọ́mbà tẹ́ máa pè sí. Bàbá wa Ṣúgà tí wọ́n jẹ́ wàkílù lè mùsùlùmí náà fún gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta, wọ́n sọ̀rọ̀ kan nípa Tàmọ̀lá. Èmi náà wá fẹ́ sọlé. Orúkọ tí ń jẹ́ Tàmọ̀lá, ìbéèrè ni, ìdáhùn rẹ̀ ni wípé ẹnìkankan ò mọ ọ̀la. Àtòní tiẹ̀ àti òní olónìí tí ń bẹ lábẹ́ rẹ̀, má lò ó nílòkulò nítorí pé ó mọ̀la. Nígbà tí mo fi kéré jù báyìí lọ, mo yú sí mọ́ àwọn tí wọ́n lọ́jọ́ orí tí wọ́n sì ní làákà ìpọ̀mọ́jọ́ orí yẹn gan. Nínú wọn, bàbá tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, níjọ́ tí ń sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí fún mi, ó jẹ́ ọmọ 94 years níjọ́ náà, 94 years. Kódà ìlú rẹ̀ Lálùpọ̀n ni, àgbàlagbà ọlọ́ọ̀ni, wọ́n ń pè é ní Ògúndé. Bẹ́ẹ̀ bá ti dé Lálùpọ̀n, ẹ sọ pé ilé bàbá Ògúndé lẹ̀ ń lọ. Kódà ìmáàmù Lálùpọ̀n mà, bàbá ni bàbá yẹn jẹ́ sí ìmáàmù Lálùpọ̀n. Mo wá wà pẹ̀lú bàbá náà níjọ́ náà. Bàbá yìí wá ń sọ fún mi pé wọ́n ń sọ̀tàn ẹnìkan fún mi pé ńgbà táwọn wà ní kéékèèké, ẹnìkan bẹ táwọn mọ̀. Ọlọ́run ta ló ṣe pọ̀, òsì yẹn pọ̀ gan o. Wọ́n wá júwe bó sì yẹn ṣe pọ̀ tó fún mi. Wọ́n ní níjọ́ tẹ́ bá rí tí ọmọkùnrin yìí jáde tó wá wẹ̀wù tó wọ ṣòkòtò, ẹ lọ wọnú ilé tó ti jáde, Ìhòòhò lẹ́ẹ̀báyàwó ẹ̀ tó jókòó. Ó dìgbà tó bá darí ibi tí ń lọ dé kó tó wá fún ìyàwó rẹ̀ ní ṣòkòtò àbí kó bọ́ ẹ̀wù fún un. Níjọ́ ẹ bá rí tí wọ́n sá ẹ̀wù síta, ọkọ tàbí ìyàwó ni ó wọ ṣòkòtò nínú ilé, ẹnìkan ní láti wà ń hòhò náà àwọn méjèèjì. Ọlọ́mọta wa ló ṣe o. Ẹ̀wù bó sì yẹn ṣe nípọn tó. Ọmọkùnrin mọ́ wá ń ṣe àgbàro oko. Alhaji Òṣùpá, mo ti dákọ yín, ẹ mú ọ̀rọ̀ yẹ bá mi sọ́ dorin. Ẹ máa ń ṣàgbàro oko. Ó wá ṣàgbàro oko lọ sọ́dọ̀ ẹnìkan. Nígbà tó débẹ̀, ó ṣàgbàro pẹ̀lú àgbàlagbà ara. Ó wá rẹ̀, ó ní kóun ó sinmi. Ẹni tó gbé oko fún wa dé, ó wá já igi ewúro, ó jáde tó gùn bẹ́ẹ̀ dáadáa, ó wá fín, ó lù gan. Ah, torí pé ó rẹ̀, ó sinmi, níyà wá pọ̀ tó báyìí. Tó ó dà, ẹ ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọkùnrin tí Ọlọ́run fòṣì ṣàdánwò fún yìí kò dágbìyànjú à ń ṣiṣẹ́ dúró. Lábẹ́ àìdágbìyànjú dúró, ó rówó ṣàjọ, ó ra ajá akọ kékeré, ó ra abo kékeré, ń sin àwọn méjèèjì. Lọ́dún tá à ń wí yìí, nínú gbajúmọ̀ òwò téèyàn lè ṣe tọ́lọ́run fi máa gbà fún ni lọ́nà àzìkí ìlòwò ajá wà, torí àwọn tí ń dẹ̀gbẹ́ dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ ni wọ́n. Tọ́ ó sin àwọn ajá yìí débi kí wọ́n máa bímọ. Ẹ̀sìn mọ̀ pé ajá bá bímọ lẹ́ẹ̀kan ṣoṣo, ó lè bí 10, ó lè bí 15. Bí bàbá yìí ṣe dẹni tí ń ṣòwò ajá nu, gbogbo àwọn ọlọ́dẹ ìlú àtẹ̀yìn ìlú wọn máa wá ara ajá lọ́wọ́ ẹ̀. Ó wá di pé wọ́n á tún máa búùkù ajá kalẹ̀ bí dákun ọmọ ajá wọn bó ṣe lóyún yẹn, dákun méjì nínú àwọn ọmọ tó bá bí. Owó yìí ni bàbá yìí ń ṣàjọ tọ́lọ̀ fi sọ náà dálásìkí. Ọlọ́run tó wá sọ dálásìkí, ṣùgbọ́n lẹ́yìn ọdún tá a lè fi ńjọ́ náà, bàbá yẹn ní bí ọdún 15, 20 ọdún sígbà náà, Ọlọ́run ti ní káyé ara ó dẹ àwọn náà. Ṣùgbọ́n gbà tó gún ọdún yẹn ó fi pé ọ̀gá rẹ̀ ẹjọ́ sì ti dàgbà sí, ogbó ti dé, àìní ti wá bùn náà lálejò. Kò tó ẹni tí bẹni lóko mọ́, òun náà ti dẹni tí wọ́n ń bẹ̀ lóko. Wọ́n wá ń rìn pàdé ara wọn gẹ́gẹ́ bí ọmọ iṣẹ́ tó ti ṣiṣẹ́ lábẹ́ bàbá yìí rí. Ó wá pè ọ̀gá rẹ̀ wálé, ó ní wọ́n dáná fún un. Bàbá alájá, ọkùnrin ọjọ́ sí tọ́lọ́run fòṣì ṣàdánwò fún, ó wá sọ fún ìyàwó rẹ̀ pé dákun, igi tí ń bẹ wájú ilé tó jẹ́ igi ewúro yẹn ni kò bá mi já. Ọ̀gá mi fẹ́ràn ẹ̀fọ́ ewúro pọ̀. Wọ́n ṣẹ̀fọ́ fún bàbá, ó jẹ̀fọ́ pẹ̀lú yán. Nígbà wá jẹ tán, tí wọ́n ń ṣàdúrà fún ọmọọṣẹ́ rẹ̀, o ṣeun o, ha, o sì kó àìgbàgbé ọjọ́, kó àìgbàgbé ọjọ́ o. Ó wá kan kí ọmọọṣẹ́ rẹ̀ yìí náà ó sọ̀rọ̀. Ọmọọṣẹ́ rẹ̀ ọjọ́ sí ó kan kó sọ̀rọ̀. Ó wá ní bẹ́ẹ̀ ni, òun ò gbàgbé ọjọ́. Ẹ̀fọ́ tẹ́ jẹun sẹ́ gbádùn rẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni, kódà bóun ti máa fẹ́ kí wọ́n ṣe, òun ti jẹ́wọ́ ẹ̀ tipẹ́, bóun ti fẹ́ máa fẹ́ kí wọ́n ṣẹ̀fọ́ rí òun tó bẹ́ẹ̀. Ǹjẹ́ wàá mọ̀ wípé igi ewúro ọjọ́ sí tẹ́ ẹ fi na òun nínà yẹ̀yẹ́ ń lòun mú tóun wá lọ síwájú ilé òun, ewé tí igi ewúro yẹn so ilẹ̀ fi jẹyán tán nìsín. Igi ewúro ọjọ́ sí tẹ́ ẹ fi nà mí tóun fi jẹ ìyà lọ́wọ́ yín, ilẹ̀ yín fi jẹ yán lọ́wọ́ mi lónìí. Ó wá mú wá ní àpèjúwe fún bàbá yẹn pé ẹ ti wá rí i pé kò sẹ́ni ó mọ̀lá tá ń mọ̀lá. Tọ́lọ́run bá fi bí òní bàbá yẹn ó sì rí hàn ọ̀gá rẹ̀ lánàá, ó súnmọ́ kó má lò nílòkulò. Ọlọ́run á máa gbé ní tó wúwo sábẹ́ ní tó fúyẹ́. Gbogbo ẹni tọ́lọ́ bá kó yàn sábẹ́ rẹ̀ lónìí, o ò bá ron tọ́lọ́run fẹ́ fa àwọn tọ́lọ́run kó sábẹ́ rẹ̀ lọ mọ́ ìwà tó wù máa ń fún wa. Tọ́lọ́run fẹ́ fi wọ́n rọ́ lè tóbi ju tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ. Àìdíyùn pọ̀ mẹ́rù ní ń jẹ́ kí wàhálà ó pọ̀ lọ́wọ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin tí wọ́n tẹ́tẹ́ ẹgbẹ́ wọn gbọ́dọ̀ wárí ọmọ kí o bàbá mi ni ó ti kí ó ń lé wárí áá tí ò wá ní tọ́lọ́run fẹ́ fún tọ̀hún ṣe kó tó ṣẹ̀dá rẹ̀. Ma khalaqta hadha batilan, kí lọ́lọ́run dá tí ò ní wúlò tiẹ̀? Tí ìwọ lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ máa wá retí kó tó dára tó fẹ́ dá, kò lè dára dá láì rí ọ.
Ẹ̀tọ́ ni kéèyàn mọ orí fẹ́ni tó bá ṣe dáadáa fún ni, ṣùgbọ́n tó dáa jù ní fẹ́ni tí ń bí dáadáa ń bẹ lọ́wọ́ rẹ̀ náà, kó má fi lálàá sí ẹni tó bá fẹ́ ṣe fún. Ẹ ṣe dáadáa. Bá a ti rí lónìí kọ́ la rí lánàá. Bàbá Mufti ó ní dáadáa tí wọ́n ṣe, dáadáa tí wọ́n wá ṣe táwa nítorí ẹ̀ ṣùgbọ́n pé Ọlọ́run ní bàwọn lórúkọ jẹ́, òní kọ́ wọ́n ṣe, òní kọ́ wọ́n ṣe. Dáadáa tó ti ṣe sẹ́yìn ní bíi 15 years back ẹni àṣesílẹ̀ wọn ni wọ́n ń jẹ lọ́wọ́ tiwa, kì í ṣe tí wọ́n ṣe lónìí. Kí là àṣesílẹ̀ tiẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n bá gbé lánàá? Sọmọ kó wọn náà ti ń padà nílò wọn. Mo ṣàwàdà kan sórí afẹ́fẹ́ ń jò ní àwàdà náà sì kọ́ wo tọ́ ni. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run tẹ́ àsìkí fún, ẹ mú nínú àsìkí yẹn. Àwa ń kọ́ mọ́tà sí ń bí, a sì lówó lọ́wọ́ ara wa tá a fi kọ́. Ẹ bá wa dá sí. Ẹni ó gbọ́ yé gbọ́ yé, wọ́n kúkú ṣe tágbára ká. Ẹni tó sì ṣe mú báyìí nígbà Ọlọ́run ò fọlá wa hàn. Bá a ti rí lónìí ìkọlà rí lánàá, òní ìwà iná Ọlọ́run ò fi hàn àwọn kan lánàá, ó ti tóbi mọ́ wọn lọ́wọ́ lónìí báyìí. Bẹ́ẹ̀ náà lọ́la yẹn sì lè tóbi at any time. Nígbà tí wò bá fi ti ń bẹ lọ́wọ́ rẹ wúlò fún wa níjọ́ táyà wa ò tó ọ, níjọ́ Ọlọ́run bá gbé e dé tọ́lọ́run wá ní ọ̀dọ̀ wa lòún kọjú sí, bó bá padà nílò tiwa náà ń kọ́, tó sì jẹ́ pé lánìí nǹkan kan kì í níwọ̀ ẹ̀sìn. Mo ti dákọ̀ bàbá Wákìlì mùsùlùmí, mo pe bàbá Wákìlì, bàbá Wákìlì, mo pè yín, ẹ bá wa dá sí mọ́ṣáláṣí wa, a fẹ́ a nílò POP, Ọlọ́run sì kẹ́yìn. A fẹ́ kọ́ toilet, Ọlọ́run sì kẹ́yìn. Mo ti pe bàbá ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ jò ní nìyẹn, wọ́n sì ṣe dáadáa. Kódà POP tá a fowó wọn rà ń bẹ́ńlẹ̀, aníkẹ́nìkan ó lò, tá a bá ti rí yòókù kùn á dà pọ̀ ni. Mo pe bàbá wa ọ̀tẹ́ authentic aláníyàn rí, mo pe Muhammadu Rasulullah, gbogbo ẹni tó lọ́n ṣẹ́gi ọ̀la fún mi, wọ́n tó pọ̀ bẹ́ẹ̀. Mo ti pe alájà àlìmọ̀nára rí, wọ́n sì ṣe dáadáa. Ọkọ̀ wọn rán wọn sí wa, wọ́n sì ṣe dáadáa. La fi rẹ́ mọ́sálásí, la fi ṣe táìsẹ̀, la fi ṣe wíńdò, gbogbo bí gbogbo nǹkan sí wọ́n tó lásìkò yìí. Wàláhì, owó tí wọ́n fún wa sí gbogbo ẹ̀, ibi ó wá kù sí là ń sọ. Gbogbo ẹni bá fẹ́ kún wa lọ́wọ́, 3024190882, Polaris Bank, 3024190882, Polaris Bank, Abdulkadir Habib Ìṣọ̀lá. Kò sẹ́ni ó mọ̀lá, ó mọ̀lá ẹni tí ń gbá bẹ́ẹ̀ rẹ̀, ẹni ẹjọ́ ń ṣe lónìí tó jọ́rẹ̀ rẹ̀ tí ń tọrọ jẹ lọ́wọ́ rẹ̀, ó mọ̀lá rẹ̀, tá ń mọ̀lá? Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀lá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.